Speak Yoruba.
Ní Ìlọrin àti agbègbè ẹ̀.
At Ilorin. At Ilorin. Muslim.
Ní Ìlọrin àti agbègbè ẹ̀.
At Ilorin. And its environs.
Mo fi Allah mo fi bẹ̀ yín.
I use Allah to beg you.
Mo fi ìrun márùn-ún tí ẹ máa ń kí ní ojúmọ́ mo fi bẹ̀ yín.
I use the five prayer that you pray daily to beg you.
Mo fi Hajj àti Umura tí ẹ máa ń lọ sí mo fi bẹ̀ yín pé kí ẹ bá wa ṣàánú arákùnrin wa Tani Ọlọ́run, kí ẹ bá wa ṣàánú fún kí ẹ kàn bá wa kí ìkànnì gbogbo wa o.
I use the Hajj and the Umrah that you go to to beg you. Please have mercy. That man, Daniel Ọlọ́run, and have mercy on him. We are all one.
Yorùbá là ń sọ nílọrin.
We are speaking Yoruba in Ilorin.
Yorùbá là ń sọ ní gbogbo South West.
We speak Yoruba in all Southwest.
Ẹ jọ̀ọ́, ẹ ti ó ti learn.
He has learned.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín.
I beg you in the name of God.
Ìkejì, gbogbo ẹ̀yin aláṣẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí ní kíákíá
Secondly, all the authorities in Nigeria, get involved in this matter quickly
kí wàhálà má bàa ṣẹlẹ̀.
so that troubles will not happen.
Ó lè má ṣẹlẹ̀ lélẹ́yìí, but foundation ìjà ẹ̀sìn ti ń lé sílẹ̀ díẹ̀díẹ̀.
It will not happen this time around, but it's a foundation of the fight of religion is starting.
Ẹ̀yin bàbá wa nínú Olúwa, ẹ bá wa pàrọwà sí àwọn aláṣẹ wa.
Our fathers in the Lord, please plead to the authorities.
Ẹ bá wa bẹ àwọn ẹlẹ́sìn àbáláyé.
Beg all the herbalists or the traditionalists.
Ẹ bá wa bẹ àwọn Muslim.
Beg all the Muslims.
Ẹ bá wa bẹ àwọn Kìrìsìtẹ́nì.
Beg all the Christians.
Ìkan ni wá o.
We are one.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gun bẹ̀rẹ̀ lójú wọn, wọn kì í lè ròyìn ogun o.
Many of those that battle start in the front, they don't.
Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa mọ̀.
You see the beginning of battle, you don't know the end of the war.
A kì í mọ ìparí ogun. Gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ pé ọ̀run wà, ní Muslim, ní Kìrìsìtẹ́nì, ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa yọ̀ǹda ọkùnrin wa yìí.
All those that believe we have heavens, both Muslim and Christians, in Nigeria, please release this man.
Arákùnrin Tani Ọlọ́run.
The man that is named Tani Olohun.
Ẹ jọ̀ọ́, ẹ á bẹ̀ yín lórúkọ Olúwa.
We beg you in the name of the Lord.
Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń fi ẹ̀hónú hàn, bóyá lórí social media, lórí internet, ìyẹn ò lè solve problem Nàìjíríà.
All those that are showing your grievances on social media, on internet, that can solve the problem of Nigeria.
Ẹ dẹ̀ jẹ́ kí àwọn bàbá ní Olúwa ká máa pray fún Nàìjíríà.
Let our Father in the Lord pray for Nigeria.
Níbẹ̀rẹ̀ wá, Tani Ọlọ́run Muslim ni o.
At the beginning, Tani Olohun is a Muslim.
Orúkọ tó ń jẹ́ Muslim name ni.
The name he bears is a Muslim name.
So ó túmọ̀ sí wípé èyí tí ẹ ṣe yìí, ẹ ti lè fi win ọkàn ẹ̀ padà.
It means what you have done, you can use to win his soul back.
Ẹ̀yin bàbá wa ìránṣẹ́ Ọlọ́run náà, torí ẹlòmíràn lè criticize mi báyìí sí pé kí ló kan Olúwa lọ́nbẹ̀ nípa àwọn ẹlẹ́sìn.
Our father ministers of God. Some of you may criticize me now. What concerns Olúwa concerning the
Olúwa ò fi ẹ̀sìn ṣe o.
The Lord doesn't take the religious.
Ìlú òyìnbó níbi tá à ń lọ, wọ́n ti sin òrìṣà rí ní Israẹli o.
At abroad where we go to, they have done deities in Israel before.
Wọ́n ti sin òrìṣà rí ní Mẹ́kà o.
They have served deities in Mecca before.
Òun ní òun gan ní nǹkan ìṣẹ̀ǹbáyé wọn o.
It is the foundation of the religion.
Wọ́n ti ń sin òrìṣà ní ìlú ní Russia, ní India.
They are still serving deities in India.
Wọ́n ti ń sin òrìṣà lágbàáyé o.
They are still serving deities in the whole world.
Wọ́n yìí sin òrìṣà káàkiri o.
They are still serving the deities all over the world.
So ẹ jọ̀ọ́, ogun yẹn ti ṣẹ́ fún wọn lọ́hùn.
Please, that battle has been overcome for them over there.
Ẹ má jẹ́ kí a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ń bí.
Then let us start it here.
Ìfẹ́ ni Ọlọ́run.
God is love.
Ẹ jẹ́ kí a lo eléyìí láti fi pe ìfẹ́ wọlé.
Let's use this to call it love.
Kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ náà, a bẹ̀ yín lórúkọ Olúwa.
All the traditionalists, we beg you in the name of the Lord.
Ẹ jẹ́ kí ogun ó mí.
Let battle be rested.
Ẹ̀yin tẹ́ fẹ́ gbé lọ́ọ̀yà dìde,
You that you want to bring the lawyers,
tí àwọn Muslim bá ti yọ̀ǹda ọkùnrin yìí, a nídìí láti tún padà lọ gbé ẹjọ́ dìde mọ́.
if the Muslim release this man, we don't need to go and lift up the judgment anymore.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ bá wa yọ̀ǹda ẹ̀.
Please, release him for us.
So lórúkọ ìjọ CAC tí Adámimógo, both home and abroad, lèmi ń plead sí ẹ̀yin Muslim ní Nàìjíríà àti Christian Nàìjíríà àti ẹlẹ́sìn àbáláyé Nàìjíríà pé ká jẹ́ kí peace ká jẹ́ kó reign ní Nàìjíríà.
In the name of CAC Adamimogo, both home and abroad, I plead unto the Muslims in Nigeria and Christians in Nigeria and the traditionalists in Nigeria. We should let peace. Let peace reign in Nigeria.
Orílẹ̀-èdè yìí ò ní dàrú.
This nation will not scatter.
South West ò ní dàrú.
Southwest will not scatter.
Nàìjíríà ò ní dàrú.
Nigeria will not scatter.
Ilé tiyín náà ò ní dàrú.
Your house will not scatter.
Thank you.
Ẹ ṣé.
God bless.